Èyí tójú sún wa o. Èyí tójú sún wa o, Olúwa. Èyí máa tójú sún wa o, Ọlọ́run. Ṣàánú wa o. Látọjọ́ tí mo ti dáyé mi ò gbọ́ irú èyí rí o. Olúwa. Pé aróhun tó lè dí wa lọ́wọ́ ká máa jọ́sìn fún ọ, Olúwa. Pé aróhun tó lè ṣe wa mọ́lé ká má lè débi àtijẹ àti mu wa. Tó bá jẹ̀ṣẹ̀ wa ní Ọlọ́run, à ń bẹ̀ ọ́ o, ṣàánú wa o. Gbogbo ayé gbójú sókè sí ọ o.
Èyí tójú sún wa o. Èyí tójú sún wa o. Èyí tójú sún wa o. Ọlọ́run ṣàánú wa o.
Bàbá wa bá wa bá wí, Jésù bá wa fòpin sí. Bàbá wa bá wa bá wí o, Jésù bá wa fòpin sí. Kòró kòró virus COVID-19 tó ń yọ gbogbo ayé lẹ́nu, Olùgbàlà wa bá wa bá wí, kóró táwọn àyànfẹ́ rẹ̀.
Bàbá wa bá wa bá wí, Jésù bá wa fòpin sí.
Ọlọ́run ṣàánú wa.
Bàbá wa bá wa bá wí,
Àti fọwọ́fọwọ́ ọwọ́ ti fún fún.
Jésù bá wa fòpin sí.
Ọlọ́run o.
Kòró kòró virus, COVID-19 tó yọ gbogbo ayé lẹ́nu.
Ayérayé o.
Olùgbàlà wa bá wa bá wí, kóró táwọn àyànfẹ́ rẹ̀.
Olùgbàlà wa bá wa fòpin sí o. Kòró èyí ò ṣe yìí tó. Oníṣẹ́ àrà náwó agbára rẹ o. Mú kòró virus kúrò nílẹ̀ wa. Ìwọ ló lè ṣe kó sẹ́lòmíràn. Jésù náwó agbára o. Tètè bá wa mú ṣíkún ṣíkún. Ìwọ nìkan lolùgbàlà wa. Ọlọ́run o.
Bàbá wa bá wa bá wí,
Bá wa bá wí o.
Jésù bá wa fòpin sí.
À ń bẹ̀ ọ́ ẹlẹ́dàá wa.
Bàbá wa bá wa bá wí,
Ṣàánú wa.
Jésù bá wa fòpin sí.
Èyí ti tó gẹ́.
Kòró kòró virus, COVID-19 tó yọ gbogbo ayé lẹ́nu.
Ọlọ́run Babalọ́lá.
Olùgbàlà wa bá wa bá wí.
Àwọn àyànfẹ́ rẹ̀.
Kòró táwọn àyànfẹ́ rẹ̀.
Dídé Olúwa mà ti dé tán, àyànfẹ́ múra o. Ọjà láyé ọ̀run mà nílé, ẹ gbọ́ ìkìlọ̀ o. Ẹ gbọ́ ìkìlọ̀ o.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Ẹ mà gbọ́ ìkìlọ̀ o.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Alágbára ayé ẹ yí padà o.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Olówó ayé ẹ yí padà o.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Ọ̀rọ̀ yìí ò yọ tálákà sílẹ̀ o.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Pé Olúwa mà ti dé tán.
Ẹ gbọ́ ìkìlọ̀.
Ẹ gbọ́ ìkìlọ̀.